Gbogbo ìtàn wí nísìn ní máa bí àwọn tí wọn ta sí àdámà inú tó máa bí wọn. Wàhálà àwọn jákùmá, wàhálà àwọn jákùmá pọ̀ ẹ bọ́lọ̀ ti sàfà wà nù. Táàfà kan òṣèlú ẹ̀rí. Àwọn náà sì kọ́kọ́ lọlẹ̀ lárúbáwọ̀ wọn, àwọn náà sínú rẹ̀. Gbogbo àwọn àfà tí wọ́n lọlẹ̀ lárúbáwá lẹ́yìn wọn tí àdámà lọ lánàá fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ náà táwọn yẹn bá ń takò mùdírù, èmi ò ti fi bẹ́ẹ̀ bú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹnu pé ẹ má bèè búre. Ẹ má bèè bú nìkan ni máa dùn wá. Àmọ́ tó bá já sí wípé ẹ takò wọn pé ní bàbá mùdírù yìí àgbà bẹ́ẹ̀ ẹ lè wo tíra báyìí, èmi kàn máa rẹ̀ ni wípé dédé ibi tí wọ́n ta tíra dénú, tíra tí wọ́n ní kí wọ́n lọ lè wò wọn, àwa ti mọ̀, àwa náà mọ̀, nítorí wọn náà ní àlè wò wọn làwa náà ń wò. Àmọ́ èyí tí bàbá rí táwọn fi sọ̀rọ̀ ni àìrí, ó lè jẹ́ ọdún 5 kẹlòmí ò tó kàn. Bàbá Professor Isa Alabi, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, àwọn ni wọ́n sọ̀rọ̀ oúnjọ kan, wọ́n ní njọ́ tí mùdírù kọ́kọ́ sọ̀rọ̀ kan, àwọn wò pé ah, wọ́n tí bàbá sọ yìí àlè takò àfa wa, àmọ́ ọ̀rọ̀ yìí sì rí bẹ́ẹ̀ báyìí, àmọ́ àwọn ò lè takò wọn gẹ́gẹ́ bí àfa wa ni wọn. Wọ́n ní kò tó nǹkan bí ọdún 3 wọ́n takò àwọn kan dákẹ́, àwọn ọmọ báyìí pé àwọn máa pa àwọn òrì àwọn ètí kan ni. Mùdírù bá sọ̀rọ̀ ńgbà míì, kì í jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa òní mímọ́ ẹlòmíì máa kàn tó bá wú àtúnṣe bá sùn káàkiri yọ kàn, àmọ́ kò ní fẹ́ jáde sọ wípé tí wọ́n wí wọn bẹ́ẹ̀ ni. Ẹ tí babalágége yẹn máa fẹ́, wọ́n máa fẹ́ káwọn sọ̀rọ̀, káwọn èèyàn wá jáde kún takùn wọn.
Wọ́n dẹ̀ mú ẹ̀rí wá.
Nǹkan wa mẹ́rin wa ìgbà yẹn bàbá ẹ̀sẹ̀ wa balance, bàbá ẹ̀sẹ̀ wa gbé wọn pé ẹ̀yin fẹ́ ká lọ́nu, ẹ máa ká lọ́nu odò mímọ́. Ọ̀dọ̀ Yorùbá ni ọ̀tẹ̀ pín sí jù. Kọ̀dẹ̀ sí nǹkan tí Yorùbá kì í dìtẹ̀. Kọ́dà tá àbíyàn bá ń ta aṣọ, tí Yorùbá méjì bá ń ta aṣọ, wọ́n dìtẹ̀ ara wọn. Yíbò kì í ṣọ̀tẹ̀, Haúsá kì í ṣọ̀tẹ̀. Táwùsọ̀ bá jẹ́ àwọn jẹ́ àwọn sì parí ẹ̀ nísìnyí. Àmọ́ Yorùbá ò ní sọ pé òun ń bọ ọjà, yóò sì máa bá ọjà. Bẹ́ẹ̀ bá mú létí Yorùbá tẹ́ ẹjọ́ ń tajà, èèyàn dáná. Bọ́ bá mú létí Haúsá, bọ́ mú létí Yíbò, kọ́dà bọ́ bá sí ń bẹ̀, yóò bọ́ tajà rẹ̀ kalẹ̀ kó tó dé. Ká tó wá wípé ọ̀rọ̀ mímọ̀ yìí, bàbá Alágége ọkọjá àwọn tí ń bẹ níwájú, ọ̀tọ̀ ayọ̀ wọn, àwọn tí ń bọ̀ lẹ́yìn ń wá bí ọwọ́ àwọn àti ìrìdì sí, torí gbogbo ìgbà ni wọ́n máa tún, wọ́n máa sọ tuntun tuntun tuntun. Bẹ́ẹ̀ yẹn bá ń wò wọn lásán, kọ́rọ̀ ọmọ ti jáde ọ̀rọ̀ ni. Wọ́n bá ṣàwùsù lásán, ọ̀rọ̀ ni. Wọ́n bá wọnú ọ̀rọ̀, ọ̀rọ̀ ni. Tí bàbá bá dàgbà mi ọ̀rọ̀ tán, wọ́n sọ òun ní mímọ̀ nù, tó ní mímọ̀ ó sì sọnù. Ẹ wò gbà tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ ń jò níyìn tí bàbá ń sọ̀rọ̀ Pepsi.
Bẹ́ẹ̀ni.
Ǹjọ́ kò sẹ́ni ó lè kó òun gbọ́rú ẹ̀rí ńjọ́ tóun ti ń bẹ, kọ́ wá sẹ́ni ọwọ́ àti òrí. So kọ́lọ̀ ńkọ́ wọlá ẹnu tí a kà máa wà ní pé tí mùdírù bá sọ̀rọ̀ ńgbà míì, kì í jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa òní mímọ́ ẹlòmíì máa kàn, tó bá wú àtúnṣe bá sùn káàkiri yọ kàn, àmọ́ kò ní fẹ́ jáde sọ wípé tí wọ́n wí wọn bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ kò ní fẹ́ káyọ́ mọ̀ wípé òun náà tún kẹ́kọ̀ọ́ ní ara wọn, yóò wá máa takò wọn. Àfa kan lọ sọ báwọn pé lóòótọ́ tí mùdírù máa wí lóòótọ́, bẹ́ẹ̀ náà ni máa rí lóòótọ́, àmọ́ wọ́n máa ibi mustawa ibi táwọn yẹn wà, wọ́n máa gbé àwọn yẹn kọjá lẹ́fù tí làákàyè wọn ò dé mọ́ ni. Wọ́n gbọ́dọ̀ gbé wọn ayé gan ti sún kò ń tà náà. Yasa màláíkà ọlá yóò sí ibi tọ́wà yẹn mọ́, ọlá yìí ti kú níbi tẹ́ fi sílà náà hùn. So n tẹ́ ń bẹ lágége ni n fi baba mùdírù ń fi yé wa wípé ìmọ̀ tí ń bẹ ń bẹ lánàá sì ń bẹ ń bẹ lónìí náà, títí ọ̀la yóò sì máa wà ń bẹ náà ni. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kéwú tí ò kiri, Agége náà ni ó ti rí. Bọ́ bá fẹ́ rí ìmọ̀ tó rírí, tó fẹ́ gbọ́n títí rẹ̀ ọ̀gbọ́rí ń bi mímọ̀ léyìí tí ń bẹ nú àkọọ́lẹ̀ tíra tí ẹ sáró sọ rí, ọ̀dọ̀ baba Alágége lẹ́ẹ̀ ti rí. Baba Alágége yantiqu bil haqq, gbogbo tí baba yẹn ọba sọ, òdodo ní wọ́n máa fi sọ. Ibi tẹ́ ti gẹ́ẹ̀tì baba Alágége tẹ́ fi máa wípé èèyàn rajulul haqq ni, ẹni òdodo ni, ẹni tí kì í parọ́ ni baba. Nínú tí yẹn fi máa pé yẹn máa parọ́, tí yẹn bá sọ̀rọ̀ kan lónìí, tó bá tó bí oṣù 2, ẹ lè tún bí lọ́rọ̀ yẹn, ẹ rí wípé ọ̀rọ̀ wọn yàtọ̀. Yóò torí ọ̀hún jọ̀hún ni, àmọ́ bó ti hún kò kíláìmù ẹ̀ sórí, yóò change ọ̀rọ̀ tí bàbá bá sọ lọ́dún 10, tí wọ́n bá tún fẹ́ repeat ọ̀rọ̀ òun lọ́dún yìí, ẹ wo késẹ̀tì tọdún 10 òun, ẹ wo sí tọdún yìí, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ò ní yàtọ̀ síra wọn.
Ẹ wo akọ̀ tí wọ́n ṣe lónìí.
Alukọ̀ tó níyàbí.
Akọ̀ tó ní tí wọ́n ṣe lónìí. Wọ́n sọ̀rọ̀ Venezuela.
Venezuela, ẹ̀hẹ́n.
Bí wọ́n ṣe gbé kalẹ̀ ńjọ́ kìíní.
Níjọ́ àkọ́kọ́.
Lákọ̀ọ́kọ́.
Iná àwọn tuntun sọ ní tá à ń pè ní mímọ́ nù. Bàbá yìí sì bínú wípé àwọn sọ̀rọ̀ ọmọ èèyàn takò wọn, wàláhì mùdírù ìbínú. Ibi tí máa dùn mọ́ mùdírù náà ni pé ẹ tí bàbá Alágége yẹn máa fẹ́, wọ́n máa fẹ́ káwọn sọ̀rọ̀, káwọn èèyàn wá jáde kún takò wọn.
Wọ́n dẹ̀ mú ẹ̀rí wá.
Nǹkan amẹ́rin wa ìgbà yẹn bàbá ẹ̀sẹ̀ wa balance, bàbá ẹ̀sẹ̀ wa gbé wọn pé ẹ̀yin fẹ́ ká lọ́nu, ẹ máa ká lọ́nu odò mímọ́, ẹ fẹ́ kẹ́kọ̀ọ́ nù ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, èébú ni ọ̀pọ̀lọpọ̀ máa bu ló jẹ́ àmọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè láàfa tààrùkọ́ àfa ni wọn aláìmọ̀kan lọ́pọ̀. Àwọn tí mímọ̀ òye lọ́pọ̀ nínú àwọn tí pèpè pé àfa làwọn. Ọ̀rọ̀ mímọ̀ sì sọ̀rọ̀ mọ̀mọ́ náhàwù àti mọ̀mọ́ sọ́rfù, níbẹ̀ ń kọ́ ni mímọ̀ parí sí. Mọ̀mọ́ bàlágà, mọ̀mọ́ àrùdù, mọ̀mọ́ oníkọ́ ọ̀rọ̀ àmọ́lẹ̀ sọ lárúbáwá, èyí ń kọ́ là ń pè ní ìmọ̀ gẹ́gẹ́. Àwọn yìí ń wàsílà ni wọ́n dà gẹ́gẹ́ bíi ládà téèyàn fẹ́ tọ̀ débi tí ìmọ̀ wà ní. Àmọ́ bíi tí ìmọ̀ wà gángan, níbẹ̀ ni Mọ̀lánà Sheikh Adamu ju babalágége tó níyì sí. Inú ìmọ̀ gángan ni wọ́n ju wọn sí. Wọ́n bá ń pè Sheikh Adamu ní mímọ̀ ni, àti Adamu ní ìmọ̀ púpọ̀, tí Adamu ní ìmọ̀ púpọ̀, babalágége tó ní ní ìmọ̀ tí Sheikh Adamu níhùn. Torí gbogbo ohun tó kù tí Babalágége tàná tí wọ́n fẹ́ wí fáyé gẹ́gẹ́ bí éjì tá a wà yìí, tá a ti kúrò ní stone age, ó ti yé báwọn ẹ jet age la wà. Irú jet age tá a wá wà yìí, tí ó bá Sheikh Adamu láyé, tó bá bá wọn láyé, gbogbo tí Sheikh Adamu ó tún máa tún ṣe, òun ni Babalágége tó ní tún ṣe. Ẹlòmíì lé ní Sheikh Adamu dájọ́ kan bákan, mùdírù wa wí bá mi bí làákàyè ti mọ nígbà náà ní Sheikh Adamu fi bá wọn lò. Èyí tí Babalágége ń wúlò ní baba Sheikh Adamu ti mọ̀ ọ́ lánàá, àmọ́ wọn ò fẹ́ jù ú lẹ̀ lánàá wọn torí mustawa làákàyè àwọn èèyàn ń gbà náà. Àmọ́ nísìnyí a ti wà nínú làákàyè tí ń ṣiṣẹ́ bí ìgbà tí kọ̀mpútà age iná làwà yìí. Kọ̀mpútà age wa ni ẹni wọ́n bá yẹ operate kọ̀mpútà náà ni òun ni ọ̀dọ̀ Babalágége tòní, baba Mudiru ni kọ̀mpútà Islam wà lónìí. Ògo tí baba yẹn mú wá látọ̀dọ̀ Ọlọ́run, àwọn ògo kan bẹ tó já sí wípé òun nìkan náà ni ó dàlú fún rẹ̀, òun náà ni ó dájú èèyàn fúnra rẹ̀, kò lè tanná fún yàn. Àwọn ọ̀rọ̀ pé àwọn ògo tó já sí wípé òun nìkan ni ó lò fúnra rẹ̀, ó ní tí agbára rẹ̀ gbé, ó ti bá wọn. Àwọn ògo sólà nù, ògo sólà tó yẹ pé omi ń bẹ tí ò ní gbé copy machine, omi sì ń bẹ tí ò ní gbé freezer, ó lómi bẹ tó yẹ pé ẹnu fáànù lásán àti iná tí yóò máa tanú lé iná lòún gbé, sólà náà sì ni. Àwọn sólà kan bẹ tó yẹ pé kẹ́ ẹ chájì fóònù àti kẹ́ ẹ tanná nìkan ni, kọ́dà kò ní gbé fáànù náà kí wọ́n ti wà síra wọn nìyẹn. Àmọ́ ògo tí ó jẹ́ ògo transformer, èyí ń lágbára, kò sí bẹ́ẹ̀ bá ṣe lè bá dì máa kẹ́ ẹ máa gbé lòdùlé, yóò tún máa ẹ máa takùn bẹ́ẹ̀ ni, yóò tún máa wà digbí rẹ̀ náà ni. Irú ẹ̀ ní Babalágége náà ni wọ́n gbé wa. Kò sí ẹnìkan láyé tí ó wá bẹ̀rẹ̀ sí ni máa dá kọ Babalágége tòní táyé lóní tuntun sí, wàláhi làzim. So bẹ́ẹ̀ yẹn bá wá jọ́ máa kéwu wọn, ó sì jẹ́ olólùfẹ́ wọn, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹlòmíín náà ń tẹ̀lé yẹn, eléri bú ní ń tẹ̀lé, àmọ́ kọ́ mà pé eléri bú lòún tẹ̀lé. So yọ pẹ́ kó tó mọ̀, torí nǹkan ti bàjẹ́ kó tó mọ̀ wípé ha, òun sì ọ̀nà yà. Àmọ́ àwa ní belief, a sì gbàgbọ́, a sì rí bẹ́ẹ̀ wípé lérí rẹ̀ là ń tẹ̀lé, torí gbogbo àwọn tó ń tẹ̀lé wọn ṣáájú káwọ́ tó tẹ̀lé wọn, àríbáyé wọn ti rí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo àwọn tó fẹ́ ti Babalágége, àrí bí ọ̀rọ̀ wọn ti ń rí ní dáadáa. Bàbá tó fi ọmọ tiẹ̀ kalẹ̀ tí ń pa ọmọ ọlọ́mọ, ẹ̀rí nǹkan báwọn. Bàbá tó fọ ọmọ tiẹ̀, fọ àwọn ọmọ tiẹ̀ lẹ̀ fọlọ́hún, wọn wá ń gbé àwọn ọmọ ọlọ́mọ. Kọ́dẹ̀ ní tí wọn ọmọ irú gbogbo yìí náà ní sẹ́tẹ̀ ẹ̀rí wọn yìí, kò sẹ́ni tó dọ́dọ̀ Babalágége nínú yín. Bàbá ọ̀dà yín bàbá wọn pàdé yín, ẹni ẹ̀ kàn kọjá Lágége ni. Àmọ́ ìfẹ́ tẹ́ ẹ níyẹn, ó tún fẹ́ du ìfẹ́ ẹni tí ń fojú rí wọn lọ. Gbogbo yín náà, Ọlọ́run ó jẹ́ kí ìmàlẹ̀ Babalágége ọ̀tàn lára yín, iná àmàlẹ̀ náà sì ní kú láyéláyé. Alibarikola Muhammad Rasulullah. Bí àyè ṣe há fún mi tó ní àná, ẹ̀rí pé mo pẹ́ kí n tó dọ́dọ̀ yín tẹ́ ẹ ti ń retí, báyè ṣe há fún mi tó, gbólóhùn tí àfáàwà tẹ̀fútù fi sọ fún mi wípé àwọn tí ẹ̀ ń bọ̀ wá dọ̀ wọ̀nyí, tí wọ́n ń jẹ́ ẹranko àwọn fẹ́ rí yìí, àwọn olólùfẹ́ Babalágége ni o, tí wọ́n sì ya nǹkan sínú ìfẹ́ wọn dáadáa. Àwa gbọ́dọ̀ sẹ́yìn torí àwọn tí wọ́n máa wípé ẹ̀ nífẹ̀ẹ́ wa, wọ́n máa wá pé ọ̀tán náà nísìnyí náà kí ọ̀ wá ní ló jẹ́ adá yín lóhùn ní àná. Àtúnwá dúpẹ́ pé àwọn àgbàlagbà tún mọ wíwá wa ní dáadáa, wọ́n tún lè gbé yín dìde pé kẹ́tún wá dúpẹ́. Tọ́ Babalágége náà lè wá dúpẹ́ fún. Alibarika baba náà máa yín, alibarika làwọn ènìyàn Ọlọ́run. Gbogbo àwọn tí ń wò wá náà tájà àwọn olólùfẹ́ Babalágége, Ọlọ́run mọ́sá bá wa san wọ́n lẹ́san olóore. Mọ̀lánà Sheikh Adam, wọ́n sọ ọ̀rọ̀ kan nílẹ̀ yìí níjọ́ tí wọ́n wá nísàlẹ̀ kòtò lọ́dún náà. Bàbá ní kéwú tí mo ké, gbólóhùn tí àfa kan sọ̀rọ̀ ẹ̀rí, kò sún ní mímọ̀ tó sọ̀rọ̀ ẹ̀ kí ṣe Adamu tó dé títí wá dùn nínú nísìn. À ń retí onímọ̀ kan tó ń náà jáde sọ̀rọ̀ gbólóhùn tí ṣe Adamu sọ. Wọ́n dà bá ti láwọn pòfẹ́sọ̀ nù kéwú tó, àwọn pòfẹ́sọ̀ tó bẹ̀ wọ́n rí, kò sí pòfẹ́sọ̀ tó lè sọ. Gbogbo ẹnu mi wí, pòfẹ́sọ̀ bá ti wá lè sọ, ájò lè mánu ti dúró de kalẹ̀, alájò lè mánu wọn dúró de pòfẹ́sọ̀ tó bá ní òun lè sọ̀rọ̀ tí Sheikh Adamu sọ yìí. Wọn làwọn dúró de àwọn wà bí ní béèrè 10 nínú ọ̀rọ̀ ṣe Adamu, tó bá rí dáhùn, àwọn fún wa mílíọ̀n. Kí ni ṣe Adamu wí? Ni ṣe Adamu ní kéwú tí mo ké, ilẹ̀ wa mo ti ké, mo wá ní mo fẹ́ lè wo bí kéwú ti tó lọ́hùn. Èyí ń jẹ́ ní masari. Masari yìí sì ní òpin pàápín mímọ̀. Tó bá ti bu wọlé masari pé lágbájá mọ kéwú, tí masari bá ti wí bẹ́ẹ̀, gbogbo àgbáńlá yóò tó bẹ̀ kún ló ń tọ́ wọn mọ kéwú. Sheikh Adamu wá dìde, wọn lọ masari. Bàbá ni mo ní mo fẹ́ lè wo bí kéwú ti rí lọ́hùn, pé èyí sì dúró ké parí lọ́hùn. Bàbá nígbà mo débẹ̀, mo rí pé ò sí nǹkan kan bẹ̀ mọ́. Ọdún náà mo padà. Sheikh Adamu ni mo rí lé, mo rí ta, ẹnìkan ò lè dẹ́wù kírúbà mi. Ẹ̀rọ àfa olórí sọ̀rọ̀ yẹn. Bàbá wa ń sọ̀rọ̀ àmì bàbá tí wàá parí ẹ̀ tí wọ́n fọ́ gbogbo ẹni pé bàbá ni tọ́ba yẹ pé kéwú tọ́ lọ nípa Alukur'ani yìí àtàdé ànábì àtẹ̀dé Lárúbáwá yìí, Lárúbáwá tí yẹ ṣe ìran wọn o. Bàbá ni ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kẹ́ni tó jẹ́ Yorùbá tí yẹ ṣe Lárúbáwá, tí ìran wọn yẹ ṣe Lárúbáwá, kọ́ wa sọ pé tọ́ba yẹ pé dè Lárúbáwá yìí ni o, ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ó sì gbé bẹ́ẹ̀. Gbogbo tí bàbá lò ní Masari tí wọ́n lò kò tó ọdún kan. Àìwá tọdún kan òun kì í jẹ́ pé Sheikh Adamu kéwú mbẹ́. Bàbá kan lọ ni nígbà wọn débẹ̀, bí yẹn bá sì fẹ́ wọ Masari, Masari ó ti sọ kalẹ̀, wọ́n ti kọ́ kalẹ̀. Tẹ́ bá ti wọ̀lú wọn wípé gbogbo ọmọ tó wọn bá ń gbé bọ́ ń lu rẹ̀ jùúlẹ̀ sí yàyín o, wá gba tuntun. Ìmọ̀ tó ń gbé bọ̀ òun ló kà ní o, o ti bá wọn mútọ̀ tí wọn nù ní jùúlẹ̀ wá gba tuntun. Sheikh Adamu wá rí tí wọ́n kọ́, bàbá wa dé, wọ́n wá débẹ̀.
Bàbá wa ní ẹ wá kéwú, mọ wá fẹ́ mọ wá kéwú, àmọ́ kí n tó ké n ti ń bẹ lọ́wọ́ yín, wọ́n fẹ́ kẹ́ yẹ n ti ń bẹ lára mi wò. Wọ́n ní ti ń bẹ lára rẹ̀, wọn ò lè kún kankan dúlẹ̀. Wọ́n ní àyè ní dúlẹ̀, ẹ tẹ́sí ẹ̀ wò kẹ́ ẹ wo n tẹ́ fi kún.
Allah.
Mọ̀lánà Sheikh Adam, gbogbo ìtàn wí nísìn yìí máa bí àwọn tí wọn ta sí Adama, inú tó máa bí wọn wàhálà àwọn jákùmá, wàhálà àwọn jákùmá pọ̀ ẹ bọ́lá ti sàfà wà nù táàfà kan òṣèlú ẹ̀rí.
Wallahi. Wallahi tallahi.
Àwọn náà sì kọ́kọ́ lọlẹ̀ Lárúbáwá ọ̀hún, àwọn náà sínú rẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n lọlẹ̀ Lárúbáwá lẹ́yìn wọn, tí Adamu lọ lánàá fún wọn. Bàbá wa débi àwọn Lárúbáwá, wọn wá pera wọn jọ, gbogbo àwọn tó jẹ́ àjẹnúmọ̀, èyí tó ma sọ́rfù nìkan, èyí tó ma náhàwù nìkan, èyí tó ma balaga nìkan, èyí tó ma fíkíwù nìkan, èyí tó ma falsafa nìkan, èyí tó ma tafsiri nìkan àti ulúmu rẹ̀, èyí tó ma hadisi àti ulúmu rẹ̀, èyí tó ma usulul fiqh tẹ̀pẹ́ tí wọ́n mọ̀ nù ni. Gbogbo wọn wá kóra wọn jọ, wọn kóra wọn jọ báyìí ní conference. Ẹni ó dé láti Nàìjíríà yìí tó lóun fẹ́ ká mọ n tí ń bẹ lára àwọn ká tó fi kún yìí, àwọn fẹ́ wò. Wọn wá gbé Sheikh Adamu sáà ni, wọn wá ń kọjú sẹ́ni kọ̀ọ̀kan. Eléyìí wá béèrè nípa lọ lé àwọn ọmọ yẹn kúrò níbẹ̀, wọ́n jẹ́ ń gbádùn. Eléyìí wá máa béèrè béèrè lọ́wọ́ Sheikh Adam. Gbogbo ìgbà táwọn wí, Sheikh Adamu ti wọ 40 years, 30 ni wọ́n ń gbà náà. Ó ti yé pẹ̀lẹ́ ìbá wọn béèrè béèrè tí ń béèrè tí ń béèrè, bàbá wọn máa dá a lóhùn. Èyí tí ò ti béèrè, bàbá wọn bá béèrè béèrè ọ̀kan, bàbá wọn á dáhùn 10, wọ́n dáhùn rẹ̀ lọ sókè. Tọ̀hún ni àjẹ́ lélẹ́yìí, eléyìí sèyàn lásán, wọ́n fún máàkì. Eléyìí náà bá béèrè, gbogbo màwádùú bígbà tí yàn sẹ́ẹ̀tì ẹ̀sáàmù fún yàn, gbogbo màwádùú tí wọ́n wá jù sí Sheikh Adam, wọ́n wá fíìlì ẹyọ kan, gbogbo ẹ̀ ni wọ́n wá pass. Ìwá pass wọ́n yé ṣe pass wípé àkàntì lọ́kọ́ wò ó ti wá excellence ni 100 100 náà fi wá wípé àwọn alárúbá fúnra náà wá sọ pé wọ́n yí àní ń takọ̀ ọmọ ǹjẹ́ ẹ̀yin bó ló ti ké ó ní Nàìjíríà náà, ṣé rúùmà yìí ń bẹ ní Nàìjíríà?
Allah.
Ẹ fi mọ̀ pé ìmọ̀ Sheikh Adam yìí sì mà ti yàn kélé kéwú.
Wallahi.
Òun ni gbogbo wa náà kéwú, òun náà kọ́ ló ń kálukú yìí. Kọ́dà táwọn tán láǹgbà professor, doctor, ebi kéwú òun náà lákéyìí nísìn, òun kálukú yìí sì bá kápá gbogbo ìmọ̀ professor tí ń bẹ lónìí, kápá pọ̀, kápá àtàwọn dàkátìrà kún àtàwọn tí ọgbà nǹkan kan táwọn náà ń pè àwọn náà nímọ̀. Ẹ kó gbogbo ẹ̀jọ, ẹ gbé sẹ́rí òṣùwọ̀n ìmọ̀ Sheikh Adam, ẹ bá wípé kò tí ì tó nǹkan kan.
Tó nǹkan yàrá.
Torí Sheikh Adam sọ fún àwọn ọmọ kéwú ńgbà tí gbogbo wọn kéwú tán, bàbá wa ní kí gbogbo ọmọ kéwú ọmọ lọ sí èyí tó lọ Masari, èyí tó lọ gíla pé Beirut, wọn kálukú Lebanon, gbogbo ìtọ́ káàkiri ayé. Wọn wá darí, bàbá wa pè wọn wípé ẹ gbogbo yín ti darí bí ẹ lọ wọn níbẹ̀ ni, ẹ ti tún kíkún tí mo kọ́ yín wọn níbẹ̀ ni. Bàbá ní gbogbo bí ẹ bá wò lè lọ, tẹ́ ẹ sì ké, tẹ́ ẹ sì dá fábẹ́ ti dé yìí, bàbá ní yẹn tún kọ́ yín ní tẹ́ ẹ tún mọ̀ ní. Bàbá yẹn ò gba professor, bàbá yẹn ò sì gba doctor, bàbá yẹn ò sì lọ yunifásitì.
Wọ́n ju dókítà lọ, wọ́n ju.
Kọ́dà bàbá ọ̀ jáde ìdádí jẹ́ Àdámù ọ̀ka wọn, ọ̀ka tẹ̀mọ́ ìdí wọn, ọ̀ka ìdádí wọn, ọ̀ka tàwùjí. Ilẹ̀ ẹlẹ̀ báyìí náà, ilẹ̀ ẹlẹ̀ báyìí náà ni wọ́n ti ké. Ẹ̀ ẹ̀ à ń kéwú lẹ́lẹ̀ iná ṣe Àdámù ti ké. Àwọn náà wà lákòókò ẹni ọkọ́kọ́ bẹ̀rẹ̀ à ń ké tẹ̀mọ́ ìdí, à ń ké ìdádí, à ń ké tòjíhí. Ó ti yé báwọn, èyí tí gbogbo ayé wa ń lò lónìí, àwọn náà lọ́lọ́run fi ṣe fọ́ńdà rẹ̀. So alibarika yìí náà pọ̀, orúkọ wọn yẹn pọ̀, àwọn ọmọ kéwu wọn pọ̀, ìmọ̀ wọn pọ̀, àwọn gangan fúnra wọn pọ̀, Ọlọ́run gangan tún pọ̀ lára wọn. Ìwà pọ̀ lára wọn, wọn wá lọ tán, wọn wá ṣẹ́kù sára àwọn ọmọ wọn, fira wọn kalẹ̀ sára àwọn ọmọ, pàápàá jùlọ babalágége tó ní kọlọ́n kọ́ mọ́sá wọlé Sheikh Adam náà. Gbogbo wa náà, ọlọ́mọsá jẹ́ káwa náà lálùbáríkà, ọlọ́mọsá jẹ́ wa náà lálùbáríkà, ọlọ́mọsá jẹ́ wa náà lálùbáríkà. Bá a bá tiẹ̀ lè tó wọn, bá a tó wọn, tá a sì lè débi wọn wà àsápá àṣà ń jọmọ wọn yìí náà, àlùbáríkà wọn lára tiwa náà. Ọlọ́n kọ́ mọ́sá sẹ́yìn lórí rẹ̀, kọ́ sáwa náà lórí rẹ̀. Bàbá Mudirul Markaz tí gbogbo yín nífẹ̀ẹ́, tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, bàbá náà, ọlọ́mọsá bá wa ṣàánú wọn jù báyìí lọ. Ẹ wòye tí wọ́n ti sọ ọ̀rọ̀ ti Israel àti Iran, ọdún ọtún ọdún 5 àbọ̀dún 6 agaka kan ee lágàkà wọn ti sọ ọtọdún 6 báyìí tí bàbá ti sọ̀rọ̀ yẹn wípé wọ́n tún ogun mi ń bọ̀ wá. Ẹ wo nǹkan lẹ́yìn ọdún 6 ó sì dé lóòótọ́. Ẹ wo ọ̀rọ̀ hijab bí wọ́n ti sọ ńgbọ̀ ya ni kó wà náà padà rí wípé ọ̀rọ̀ àwọn atọ́jà àwọn alùsùn náà tọ́jà àwọn ọ̀gá wọn.
Ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé kìí ṣe ànábì àti.
Abubakar ló wà ní.
Tí àwọn kan sọ tó ń sọ̀rọ̀ gbalagbala.
Wọ́n ní ẹni tó wà ní Mọ́kà lóhùn pé tó ń ṣe tó ń kọ́ àwọn ìlànà ájì pé kó lọ wọnú Kùránì, bó lọ́lọ́ ti sọ ọdún ìdákọ̀ Abubakar ní Kùránì. Fún àwọn lẹ́sìn.
Tọ́ so gbogbo ẹ̀ ara pé bàbá yẹn ò dúró náà ni nǹkan yẹn pọ̀, nǹkan yẹn pọ̀. Kọ́dà bàbá tún jẹ́ àmọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ti sọ tipẹ́tipẹ́ pé Masihu Dajjali tí gbogbo wa ń pariwo fún àwọn wákàkiri, bàbá ló wà l'Amẹ́ríkà, bàbá ló ti dé. So gbogbo àwọn nǹkan yẹn, fíkìrà yẹn jìnnà, ìmọ̀ yẹn jìnnà, èyí ṣètò sí kò lè yí ọ̀pọ̀lọpọ̀ náà. Táwọn yẹn bá ń takò mùdírù, èmi ò ti fi bẹ́ẹ̀ bú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹnu pé ẹ má bẹ́ẹ̀ búre, ẹ má bẹ́ẹ̀ bú nìkan ni máa dùn wá. Àmọ́ tó bá jásí wípé ẹ takò wọn pé ní bàbá mùdírù wíwọn àgbà bẹ́ẹ̀, ẹ lè wo tíra báyìí, èmi kàn máa rẹ̀ nìyí wípé dédé ibi tí wọ́n ka tíra dénú, tíra tí wọ́n ní kí wọ́n lọ lè wò wọn, àwa ti mọ̀, àwa náà mọ̀, nítorí wọn náà ní àlè wò wọn, làwa náà ń wò. Àmọ́ èyí tí bàbá rí táwọn fi sọ̀rọ̀ ni àìrí, ó lè jẹ́ ọdún 5 kẹlòmí ò tó kàn. Bàbá Professor Isa Alabi, Ọlọ́run jẹ́ àrí wọn pé àwọn ni wọ́n sọ̀rọ̀ oúnjẹ kan, wọ́n ní njọ́ tí mùdírù kọ́kọ́ sọ̀rọ̀ kan, àwọn wò pé ah, wọ́n tí bàbá sọ yìí àlè takò afáwa, àmọ́ ọ̀rọ̀ yìí sì rí bẹ́ẹ̀ báyìí, àmọ́ àwọn ò lè takò wọn gẹ́gẹ́ bí afáwa ni wọn. Wọ́n ní kò tó nǹkan bí ọdún 3 wọ́n takò àwọn kan dákẹ́, àwọn ọba yìí pé àwọn máa pa àwọn òrì àwọn ètí kan ni. So ìgbìyànjú àwọn náà ó kún èyí tí Sheikh Adamu ṣe sí wọn lára. Ọlọmọsàjẹ́ mi ogun fún wa. Làkàwé jákùn lílá bí kan láfi ráńdọ̀ pé subhana rabbika, ó sì tẹ̀lé gbogbo àwọn tí ń wù wá. Alibarika babalágége ọmọ àwọn náà yóò sì máa ran àwa náà, ọ̀la yóò sì ran ẹ̀yin náà, gbogbo yín láti rí ọ́fíìsà wa ẹ̀ẹ́dẹ́gbẹ̀, gbogbo yín pátá, Ọlọ́run ó fà yín sókè àti gbogbo ẹni tó ń náà ń wù wá.